Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Alàgbà Adékìmí Òjó, ó mà ti sọ̀rọ̀ lórí ìjínigbé àti ìpànìyàn ìṣekúpani tó gba ìpínlẹ̀ Kwara ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, pàápàá àwọn ìjọba ìbílẹ̀ bíi Ìfẹ́lódùn, Edu, Pátìgì, Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí Adékìmí Òjó tó sì tú àṣírí ńlá nípa àwọn tó ń ṣiṣẹ́ ibi ní ìpínlẹ̀ Kwara, pàápàá àwọn Fúlàní apààyàn àti ajínigbé tìjọba fún lórúkọ bandit lásìkò yìí. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ mélòó kan ní àwọn apá gúúsù ìpínlẹ̀ Kwara, Southern Kwara, inú mà ti di ojú ogun, pàápàá àwọn ìlú bíi Bàbá Ńlá àti Òkè Ọdẹ, tó sì jẹ́ pé bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, iná ń pa àwọn èèyàn nípakúpa. Ṣùgbọ́n ní nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, ìní ariwo ńlá ló máa sọ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí àwọn bandit náà tó ya wọ ìlú Òkè Ọdẹ lọ́gànjọ́ òru, tí wọ́n sì fi ẹ̀mí àwọn fìjìláńtì àti àwọn aráàlú tó fi ṣòfò dànù. Igbe ìṣẹ̀lẹ̀ yìí inú gba orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé, tí àwọn ìjọba tó fi mọ̀ pé ọ̀ràn ti dé. Eléyìí ló sì jẹ́ kí àwọn ìjọba kan dá òbítíbitì àwọn agbófinró, pàápàá àwọn sójà, kí wọ́n dà wọ́n sí ìlú Òkè Ọdẹ àti àwọn ìlú tí wọ́n ti àwọn bandits náà tí wọ́n ti ń ṣọṣẹ́, tó sì jẹ́ pé ìyàtọ̀ tí ń dé báyìí o, nítorí pé ìṣọwọ́ táwọn ológun tó fi ń ṣiṣẹ́ níbẹ̀ ó ní agbára kọjá sísọ. Ṣá ọlọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá, èyí ọjọ́ 17 nínú oṣù kẹwàá ọdún tá a wà, the 17th of October 2025, òun ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Adékìmí Òjó, òun ni bàbá náà ló máa sọ̀rọ̀. Ó pe ìpàdé oníròyìn, ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ láti tú àṣírí nípa àwọn báńdíìtì tó ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kwara. Bàbá náà jẹ́ kó di mọ̀ pé lórí ìṣekúpani ìlú Òkè Ọdẹ, àwọn ti rí èèyàn mẹ́fà, àwọn ti rí wọn mú òyìn afurasí mẹ́fà. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé àwọn tó ń sá kúrò ní ìlú lókè Ọdẹ àti Bàbá Ńlá tẹ́lẹ̀, ó ní gbogbo wọn ti ń padà sílùú nítorí pé wọ́n rí i pé ètò ààbò ó ti dúró déédéé. Kódà ó lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní ọjọ́ náà ní ọjọ́ ọjà Òkè Ọdẹ. Ó ní níṣe ni ọjà náà kún fọ́fọ́, èyí tó fi hàn pé àwọn èèyàn ti ń padà sí ìlú. Bẹ́ẹ̀ ló ní àwọn èèyàn náà ti ń ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákànfin sọ́rí, nítorí ó ní ní kété tí wọ́n kẹ́fìn ẹnìkan tí ìrìn ẹ̀ tó mú ìfurasí wá, iná pariwo ẹ̀ tí wọ́n sì tètè mú onítọ̀hún. Adékìmí Òjó wá ní ìpèníjà táwọn ní ní ìpínlẹ̀ Kwara lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ó ní bí àwọn èèyàn bí wọn kì í ṣe fi àwọn èèyàn wọn tí wọ́n bá jí gbé tí wọ́n fi tó ọlọ́pàá létí, tó jẹ́ pé wọ́n máa lọ sanwó ìtúsílẹ̀ tó lóyìnbó ń pè ní ransom fáwọn ajínigbé náà. Ó ní báwọn ajínigbé bá ti halẹ̀ pé wọ́n bá sọ fáwọn ọlọ́pàá, wọn yóò pa àwọn èèyàn wọn tó jí gbé, ó lẹ́rù yóò bá àwọn èèyàn wọn kò ní sọ fáwọn, wọn yóò wá lọ máa wó owó láti san. Ó ní eléyìí ó ń jẹ́ kí àwọn ajínigbé, àwọn báńdíìtì náà, kágbára wọn máa le sí i. Ṣùgbọ́n ní káwọn èèyàn tó bá ti ń ta àwọn lólobó, wọn láwọn yóò máa rí wọn mú. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé owó tí àwọn báńdíìtì náà ní tó fi ń tan àwọn ọ̀dọ́ wọ àárín wọn ni ló jẹ́ kí wọ́n túbọ̀ kàn máa ní agbára sí i. Ṣùgbọ́n kan sára sí gómìnà Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara, ó ní bàbá náà gbìyànjú agbára ẹ̀, ó sì ń ṣe dáadáa lórí ètò ààbò ní ìpínlẹ̀ Kwara.